Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Alágbára lọ́lọ́run mi o, ọba mímọ́. Olórí ẹlọ́rẹ̀ ni lórí ẹlọ́rẹ̀ ni lórí ẹlọ́rẹ̀. Akọ́dá aṣẹ̀dá mẹ́ta, ọlọ́wọ́ gbọgbọrọ tí gbọgbọrọ lọ́wọ́. Ọ̀rọ̀ kù yẹ sábà kò sí fún ọmọ bọ́. Ẹlẹ́ni tí wọ́n ló bàbá mi sí pẹ̀lú oúnjẹ ṣọ̀ọ́lá o. Ọba ní mímọ́, ọlẹ́ni mímọ́ dìbò. Ọlọ́run mi, Ọlọ́run mi. Èmi kò lè ṣe, èmi bá yí Olúwa o. Èmi kò lè ṣe, kébí bá yí Olúwa. Óyá, bàbá mi ló jẹ́, Ọlọ́run àgbàlagbà. Óyá, bàbá mi ló jẹ́, Ọlọ́run àgbà óyè. Èmi kò lè ṣe, kébí bá yí Olúwa. Hallelujah. Èmi kò lè ṣe, èmi kò lè ṣe, kébí bá yí Olúwa. Ó ṣọ́ọ̀ṣì. Èmi kò lè ṣe, kébí bá yí Olúwa. Nítorí bàbá mi ló jẹ́, Ọlọ́run àgbàlagbà. This is my father. Bàbá mi ló jẹ́, Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe. Pastor Chiyemi. Bàbá náà, iye lẹ́sẹ̀. 2,000 years ago, he died for my sins. 2,000 years ago, he paid the price for me.
All right. DJ Basman, the governor wants that song. Kò lè ṣe kébí láyé. Basman, ẹ bá ń gbé wálẹ̀ ní, ẹ bá ń gbé wálẹ̀, ẹ bá ń gbé wálẹ̀ ní. Mo bá Basman, ẹ bá ń gbé wálẹ̀, ẹ bá ń gbé wálẹ̀, ẹ bá ń gbé wálẹ̀. Our governor.
We read so much about you and your track record, and you have done so much for the people of Osun State. No doubt about it. When I read your background, which is Imole, Imole possesses light, and King David in his days danced before the Lord, and God honored him. And I know for a fact that the people of Osun State is going to keep Imole in their lives come 2030 by the special grace of God. You have done so much in every area, specifically by paying over 70 billion naira for pensioners. You have cleared all their arrears. There's nothing like half salary any longer in Osun. And you have transformed the Osun State from everywhere. My research, coming to Osun, I move around, I saw people. People are talking about Imole, Imole. And I believe the people of Osun State, they want accord because of you. On this note, we want to honor you with this award. This award especially is Governor Thompson Award, because you have done so much for the field of tourism, entertainment, culture, and health. And so on this day, we present this one to His Excellency Ademola Adeleke, popularly known as Jackson, Ondo State, I mean, Oyo, Osun State Governor, outstanding governor for tourism development in Nigeria. And also, because of your pedigree and what you have done in the area of arts, we want you to be our grand patron for the forthcoming 2026 National Dance Tourism Festival. Where, yes,
National Dance Festival in Osun.
yes, going to be in Osun State. We are inviting all the national artists. Subject to your approval, sir. Subject to your approval, sir.
We are still planning.
Thank you very much.
Well, thank you so much. Trophy in honor of our you keep pouring in.
Speech wo?
That is why I cannot go back. I will keep doing what I'm supposed to do for my people in Osun State so that we can be dancing and be happy.
Na about feet in the corner. My governor, sir, you need to add that one about feet. You know, man, go on. My governor, this your encouragement. You don't encourage you. Now, His Excellency, after you don't do back feet, election dey come, you don't enter. You understand? So now, you go form band. Buy this way, what I tell you now, it will help you for election. You understand me now? So you will need to form band, 4 boys. They will be dancers too. So they will call them your backup dancer. So when you get front, they will, you know. So then they will get back, they, you know. So we fight through. You know, for real life, you don't get crew member, na problem, you understand me now? Now, quickly, I come here to come complain. Thank God Your Excellency is here, you need to help us. Osogbo agents, wetin dey happen? Wetin dey happen? Your Excellency, now only Osogbo you go hear say, house, self-contained, 250,000 naira, total package, 700,000. What are the craze? And all those agents, they get statements. Your Excellency, all those agents, they get statements. If you know the statement, not to the house is not far from the, answer me, the house is not far from the PO Road Band. Ẹ ti yá wèrè. Na so one agent carry me go one house for Osogbo here, okay, Bale. He tell me, say, this house I'm taking you to, you will enjoy it. I said, okay, let's go. He carried me reach the house. One room, 16 houses, one room. Where toilet dey? He said, don't worry, follow me. Okay, Bale. Agents, they carry me go toilet, we enter Okada. Before we know, we don't okay here. We never see toilets. Now go Agunbelewo nine toilets dey. Say, man, don't worry. Say, if I won't bath in the morning, I just come Agunbelewo. When I bath finish, I go. You dey mad. Agents carry me go out for this Osogbo. One bedroom flat, 16 toilets. What happen? Now, Your Excellency, time not today, so I will do this and I leave. The executive government of Chinese, they recognize what you are doing in Osun State, and they sent me as their representative to come and tell you one or two things today. All right, so I need to communicate now in China. You will not understand. So I brought an interpreter. Are you with me, sir? I brought an interpreter. So Dr. Bengu, please come. Help me get the mic. Get the mic. Even if I wire mic, just get up. Get mic, get mic. So I brought an interpreter from China. They told
Mélòó ni Sẹ̀lẹ̀ ti jíṣẹ́ fún bíbá yìí rí? Ìwọ tí Sẹ̀lẹ̀ bá ti jíṣẹ́ fún. Aleluya méje o, Hosanna méje o, ó yá kí aleluya lọ sí ọba àwọn ọba náà. Àwọn tí Sẹ̀lẹ̀ ti jíṣẹ́ fún nìyẹn. Ladies and gentlemen, tí Sẹ̀lẹ̀ bá fẹ́ jíṣẹ́, á kọ́kọ́ lọ fa etí aṣọ ẹni tó fẹ́ jíṣẹ́ fún. Á fà dáadáa. Á wá dáhùn, á sọ pé aleluya méje o, Hosanna méje o. Àwa ní wípé gọ́vnà Adélékè o, ó wọlé ẹlẹ́ẹ̀kejì náà, ẹ kí aleluya náà. Ìwọ tó mọ wípé o fẹ́ràn kí gọ́vnà wọlé ẹlẹ́ẹ̀kejì náà, kí aleluya náà. Ẹ̀hẹ̀n, tẹ́ ẹ bá aleluya, ẹ mọ́ kọjá lárẹ́gbẹ́ o. Tẹ́ ẹ bá kọjá lárẹ́gbẹ́, àwọn ọmọ ìyá mi, ọwọ́ rí àwọn ìyá rẹ̀, wọ́n yóò ká aleluya kí gómìnà wa wọlé. Ìyá rẹ̀ ò ká aleluya, ọwọ́ rí à á ṣe fún ìyá rẹ̀ bí. Ẹ ká aleluya o. Ladies and gentlemen, ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ dùrù yẹn yà, ẹ mọ̀ bọ̀ wájú, ẹ wá tẹ dùrù fún gómìnà. Ẹ mọ̀ bọ̀, ẹ̀yin tẹ́ ẹ wá bíyà. Wọn kì í kọrin. Ẹ mọ̀ bọ̀ tù ká tù ká. Wọ́n wá máa kọ orúkọ àwọn tó wà nínú móvì yẹn jàṣá bó ṣe mọ́ kọ́ nìyẹn. Yorùbá film Laide Bakare wá ṣe fíìmù. Ó wá title fíìmù yẹn ní Governor Adémọ́lá Adélékè lẹ́ẹ̀kan sí i. Wọ́n wá lọ pé Tọ́pẹ́ Àlàbí pé kó wá ṣe orin sínú fíìmù. Gbogbo tí Tọ́pẹ́ Àlàbí máa kọ pátá ní tó fẹ́ ṣẹlẹ̀ nínú fíìmù yẹn lè máa rí. Ẹ fún mi ní ẹ fún mi ní kọ́kọ́rọ́. Ẹ máa wo fíìmù, ẹ máa bẹ̀ fún mi bí. Adémọ́lá Adélékè lẹ́ẹ̀kan sí i. Adémọ́lá Adélékè lẹ́ẹ̀kan sí i. Adémọ́lá Adélékè lẹ́ẹ̀kan sí i. Ó wọlé, ó wọlé ooo, ó wọlé ooo, ó wọlé ooo, ó wọlé ooo. Ó wọlé àbí ó wọlé? Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Nínú mọ́bì yẹn, ní tẹ́ ẹ tún máa gbọ́ ẹ máa gbọ́ bí. Inú mọ́tò yẹn tẹ́ máa gbọ́. Ìgbà tó wọlé o, ìmọ́lẹ̀ wọlé o, ìgbà tó wọlé o, owó wọlé o, ìgbà tó wọlé o, èmi kan tí mò ń kọrin mo gbowó. Ó wọlé o, thank you. Ó wọlé àbí ó wọlé? Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn, ẹ pàtẹ́wọ́ fún gómìnà wa. Ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ìwọ tó mọ̀ wípé ọwọ́ òògùn ẹ pàtẹ́wọ́.
Oya, that one na Igbo mama. We wake up for Lagos, as you and your mama dey battle, one Yoruba woman must come out. Ìyá méjì, kí ló ṣẹlẹ̀? Kò fẹ́ jẹun. Gbé wá. Wọ́n bí ya gbé wá. E go sup, ẹ̀yin ọmọ Igbo, e go sup, gbé wá. Once dem collect that pikin for your hand, how you go take know say that pikin go die that day? Step one, dem go hold am for armpit. Full human being, put am here, hold am. Step two, dem go bring small bath, small chair, sit down, put leg inside the bath, open leg, put your pikin there, cross the leg, squeeze the hand and the leg, hold the jaw, hold the nose. At that point, your pikin get two options. Either to drink akamu in peace or gone too soon. Because till that akamu finish, nobody's coming to save you. As they hold you for there, you go hear, "Oya, pour the akamu." As they pour akamu, pikin dey fight for the life. Yoruba woman go reply, "Ogudugudu báwo, bá gbá ẹ lójú wa jẹ wà bẹ́lẹ̀ ṣí rè. Jẹ́jẹ́, if you want vomit, they go use breeze follow you. Carry water, sprinkle for your face, wàá jẹ wọn lórí burúkú ọmọ Igbo. When they finish with you, your belle go swell. Immediately they release you, na that day you go know say akamu, alcohol dey inside. Once they release you, your leg no go fit stay one place, na so you go dey dance. They go come dey pursue you, make they catch you. They wan baff you, akamu full all your body. They go use one hand hold you, use one hand dey baff you. Where they dey baff you, sleep dey worry you. Once they baff you finish, if your family get money, they go rub you dusting powder. If they
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.